Ọ̀gá wa Ambali.
Bàbá wa Ambali.
Mayegun General K1 the ultimate ibà. Ọjọ́ ìbí ọ̀gá wa la kọ́lé eléyìí o. Ìlú Ìbàdàn méjì títì. Lọ́jọ́ tí Alhaji Ambali Adétúnjì àgbẹ̀ àbúrò Olúbàdàn ilẹ̀ Ìbàdàn sọjọ́ ìbí. 80 ọdún láyé láyé àtàyè dẹ́ra. Ẹ̀túngbà.
Ọ̀gá wa ṣe é tí Adétúnjì. Àdúrà máa gbà mí nù.
Olúwayé fújì ló kó gbogbo àwọn tó kọrin mẹ́sàn-án ni o. Mẹrẹ̀ngẹ̀, Malaika, Kọ́rẹ́tì, Bọ́lábọ́lì tí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Audio CD àti VCD ta pé àkọlé ẹ̀ ní. Ọjọ́ ìbí ọ̀gá wa. Ó ti jáde báyìí. Marketed and distributed by Babalaje Music. Number 14, Ibomo Street, Ọ̀fàgàràwù, Lagos Island. Ó tún wà lọ́dọ̀ Màmá Ayọ̀ Gẹ́ẹ̀tì Ìbàdàn àti káàkiri bí gbogbo. Audio CD àti VCD ọjọ́ ìbí ọ̀gá wa. Ajẹ́nbálẹ̀ Adétúnjì àpẹ́ àtẹ̀tì. Ó ti jáde wìtìwìtì ló ń ta ẹ̀ tètè lọ́ra ti yàn.
Ambali àfi bàálí òṣè o.
Àfi bàálí òṣè o.
Aspe. Ọ̀gá wa Ambali.
Bàbá wa Ambali.
Mayegun General K1 the ultimate ibà. Ọjọ́ ìbí ọ̀gá wa la kọ́lé eléyìí o. Ìlú Ìbàdàn méjì títì. Lọ́jọ́ tí Alhaji Ambali Adétúnjì àgbẹ̀ àbúrò Olúbàdàn ilẹ̀ Ìbàdàn sọjọ́ ìbí. 80 ọdún láyé láyé àtàyè dẹ́ra. Ẹ̀túngbà.
Ọ̀gá wa ṣe é tí Adétúnjì. Àdúrà máa gbà mí nù.
Olúwayé fújì ló kó gbogbo àwọn tó kọrin mẹ́sàn-án ni o. Mẹrẹ̀ngẹ̀, Malaika, Kọ́rẹ́tì, Bọ́lábọ́lì tí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Audio CD àti VCD ta pé àkọlé ẹ̀ ní. Ọjọ́.